Fún dèdè ẹ̀yin family mi, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mi fúnre, ẹ̀yin ọ̀gá mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, dórí ẹ̀yin fans mi.
Má bàa bọ̀.
Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé tójú bá tì mí, ojú tì yín. Tó bá fìdí on the 20 gbàùn láti 2021 22 tí mi bá bẹ̀rẹ̀ sí ní gbà láti yín, máa dójú tì yín o.
Mo kàn já yín ní o.
Wèrè ní í sí ọ.
Máa dáràn sí yín lọ́rùn o.
Asápù.
Máa disgrace yín, máa disappoint yín o. Mo lè dá àárín èrò báyìí kí n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bì gàárì kọ́ mọ̀ bí ìyá ẹ̀ ṣe mú mi tó. Mo lè lọ àárín ọjà téèyàn pọ̀ sí kí n dákú. Máa jẹ́ kọ́ mọ̀ pé mo broke, máa dáràn sí yín lọ́rùn. Inú lè bí mi kí n lọ alámàlà báràkì lọ́dọ̀ àwọn sójà, kí n la yín báńgà, máa dá sí yín lọ́rùn.
Ó di bó ṣe kú.
Kí n bá pààrọ̀ kí n má tọ̀ lọ́hùn.